Ẹ ṣàfikún àsìkò tówó náírà àtijọ́ yóò kásẹ̀ nílẹ̀, owó tuntun yìí ò pọ̀ nígboro. Ọjọ́ 31 oṣù kínní ọdún 2023 yìí ní Báǹkì Àpapọ̀ ilé wa fi ṣe gbèdéke tí 200, 500 àti 1,000 naira tá à ń ná tẹ́lẹ̀ yóò dópin. Wọ́n fẹ́ kó jẹ́ pé nígbà tí yóò bá fi di ìparí oṣù yìí, káwọn owó náà má sí lọ́wọ́ aráàlú mọ́, kó jẹ́ owó tuntun ni wọn yóò máa ná kiri. Ṣùgbọ́n owó tuntun yìí kò má ṣe bẹ́ẹ̀ pọ̀ nígboro. Àbí ẹ̀yin ń rí gbà lọ́dọ̀ yín bí? Bá a ṣe ń wí yìí, àwọn ẹlòmíín kò tí ì fojú kan 200 àti 500 tuntun náà. 1,000 tí wọ́n sì ń rí pàápàá kò fi bẹ́ẹ̀ pọ̀ mọ́, bíi pé òun náà ti ń dínkù nígboro ni. Owó àtijọ́ lọ̀pọ̀ èèyàn ṣì ń ná. Ibi tí gbèdéke wọn yìí tó ti ń kọ aráàlú lóminú nìyẹn o. Níbi tí gbèdéke ọ̀hún sì ká Báǹkì Àpapọ̀ lára dé, wọ́n bẹ̀rẹ̀ sí í fi mẹ́sẹ́ẹ̀jì ṣọwọ́ sórí aago àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ń kéde rẹ̀ pé kí wọ́n tètè lọ́ọ́ kówó àtijọ́ tó wà lọ́wọ́ wọn sí báǹkì, kí wọ́n má dúró de ọjọ́ 31 tí òpin yóò bá níná owó yìí. Bí wọ́n bá sì ń fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí rẹ̀, wọ́n ní kí wọ́n lọ sí www.cbn.gov.ng. Ṣáájú ni wọ́n ti kọ́kọ́ kéde ẹ̀ pé káwọn ATM yéé fowó àtijọ́ sanwó mọ́, pé tuntun ni kí wọ́n máa kó jáde. Ṣùgbọ́n títí dàsìkò yìí, ó ṣòro láti rí ATM tó ń sanwó tuntun. Àwọn míín sì rèé, wọ́n ń san tàtijọ́ mọ́ tuntun ni. Àwọn míín kò kówó sínú ẹ̀rọ náà mọ́ rárá, nítorí wọ́n ní kò sí tuntun táwọn yóò kó síbẹ̀. Àwọn kò sì fẹ́ẹ́ lùfín CBN tó ní káwọn máa sanwó tuntun. Èyí ló ṣe jẹ́ pé owó àtijọ́ yìí náà ló ṣì pọ̀ jù nígboro. Béèyàn gbowó nínú ẹ̀rọ ATM ní báǹkì tàbí lọ́dọ̀ àwọn oní POS, owó àtijọ́ yìí náà ni. CBN kò sì yéé kéde ẹ̀ pé níná rẹ̀ yóò dópin lọ́jọ́ tóṣù kínní ọdún 2023 yìí bá parí. Ibi tí ìṣòro wà gan-an nìyẹn. Lọ́jọ́rùú ọ̀sẹ̀ yìí, Báǹkì Àpapọ̀ sọ̀rọ̀ kan. Wọ́n ní níṣe làwọn ń bi àwọn báǹkì yòókù pé kí wọ́n wàá gba owó tuntun náà, kí wọ́n máa kó sínú ATM wọn, kí wọ́n má tiẹ̀ san lórí káńtà, kó má di pé àwọn èèyàn ńláńlá nìkan ni yóò máa rówó tuntun gbà. Wọ́n ní kí wọ́n máa kó sínú ATM tí kò mẹ́nìkan yàtọ̀ ni, kówó náà lè kárí. Ọ̀gá àgbà lẹ́ka tó ń rí sí ọ̀rọ̀ òfin ní CBN, Ọ̀gbẹ́ni Kòfó Salam Aládà ló sọ̀rọ̀ ọ̀hún níbi ètò ìtanijí kan tí wọ́n ṣe fáwọn èèyàn ní Computer Village nìkẹ́jà nílùú Èkó. Ó ní àwọn báǹkì ni kò wàá gba owó náà, àwọn ń bẹ̀ wọ́n kí wọ́n wàá gbà á ni. Ọkùnrin náà sọ pé àwọn tí wàá pinnu láti fìyà jẹ báǹkì yòówù tó bá kọ̀ láti kówó tuntun sínú ẹ̀rọ ATM rẹ̀, nítorí àwọn fẹ́ kówó náà wà níta dáadáa. Àwọn kò sì lérò láti fọjọ́ kún January 31 tí owó náà yóò dópin ní níná. Bí CBN ti wí rèé, àwọn báǹkì sì láwọn kò rówó tuntun kankan látọ̀dọ̀ wọn. Ta ló wá ń purọ́ báyìí? Ta ni kárààlú ó gbàgbọ́? Agbọ́n ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko rèé kùlùbùkùlùbù. Aráàlú ni kò rówó tuntun gbà yìí, ẹ sì lẹ́ẹ̀ fẹ́ dópin owó àtijọ́ níparí oṣù. A ò mọ orin téèyàn ń kọ sí gbẹ̀du èyí o. Kò sí bówó àtijọ́ yóò ṣe kásẹ̀ nílẹ̀ tàbí tán lọ́wọ́ àwọn èèyàn níparí January yìí, tó bá jẹ́ bó sì ṣe pọ̀ níta yìí tó pọ̀ ju tuntun lọ, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣì ń rí títí dìgbà yẹn. Àfikún ọjọ́ tí gbèdéke yìí yóò kásẹ̀ nílẹ̀ ní Báǹkì Àpapọ̀ ní láti ṣe bí wọ́n bá fẹ́ kówó àtijọ́ náà kásẹ̀ nílẹ̀, kí wọ́n sì kówó tuntun fáwọn báǹkì káàkiri káwọn yẹn lè kó sẹ́nu ATM wọn. Nítorí àtirówó tuntun yìí gbà làwọn ẹlòmíín ṣe ń lọ sí báǹkì lásìkò yìí tí wọn ò gbowó lọ́wọ́ àwọn oní POS mọ́, pé bóyá ATM tó wà ní báǹkì yóò sanwó tuntun. Ṣùgbọ́n bí wọ́n bá dé báǹkì ọ̀hún náà tán, owó àtijọ́ ni ATM yóò tún fún wọn. ATM míì yóò sanwó àtijọ́ mọ́ tuntun. Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. Èyí tó kù kóṣù yìí parí kò ju ọ̀sẹ̀ 2 lọ mọ́. Bírú èyí bá ń ṣẹlẹ̀ títí di January 31 tí wọ́n fẹ́ẹ́ fòpin sí owó àtijọ́ níná yìí, àfi tá a bá ń tanra wa ló kù. Owó àtijọ́ ò ní tí ì kásẹ̀ nílẹ̀ nítorí owó tuntun kò ní tí ì kárí. Bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn ọlọ́jà, owó àtijọ́ ni wọn yóò kó fún yín, nígbà tó jẹ́ ohun táwọn tó rajà lọ́wọ́ wọn san fún wọn nìyẹn. Ohun táwọn yẹn náà bá sì gbà ní báǹkì ni wọn yóò ṣáà fi rajà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lówó àtijọ́ náà ṣe ń pọ̀ nígboro tí tuntun kò sì sí. Ẹlòmíín kò tí ì fojú kan owó tuntun yìí rárá níbi tó wọ́n níta dé, débi tí yóò tiẹ̀ tẹ́wọ́ gbà á. Ìyẹn lọ̀rọ̀ ṣùnùkùn ṣe ń pe CBN àtijọba àpapọ̀ ṣàkíyèsí pé àfi kẹ́ ẹ ṣàfikún ọjọ́ 31 oṣù kínní yìí, tó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ kówó àtijọ́ náà tán nílẹ̀. Bẹ́ẹ̀ ò bá ní í ṣàfikún gbèdéke yìí, ẹ tètè kówó tuntun síta dáadáa nígbà yẹn. Gbogbo pé ẹ̀ ń bẹ báǹkì pé kí wọ́n wàá gbà á lọ́wọ́ yín yẹn kò ṣeé gbàgbọ́. Ìgbénimọ́ra àti sàkámàǹjẹ lásán ni. Ẹ̀yin fúnra yín mọ ohun tó ń ṣẹlẹ̀ nípa owó yìí bójú aráàlú ò tiẹ̀ tó.
Ẹ̀yin aráàlú náà tẹ́ sì lówó àtijọ́ lọ́wọ́, ẹ̀yin tówó yín pọ̀ tẹ́ ò tí ì fi ṣe nǹkan kan, ẹ máa gbìyànjú àti kó wọn lọ sí báǹkì o, kẹ́ ẹ lọ́ọ́ kó wọn pamọ́ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ owó la kúkú ń rí lórí ayélujára tó ti bàjẹ́ máwọn tó kó wọn pamọ́ lọ́wọ́. Ó bàjẹ́ kọjá ohun tí báǹkì lè gbà. Ìyẹn ò kan ayé o. Ẹni tó kówó pamọ́ láì lò ó nígbà tẹ́lòmíì kò dá ní tásán ẹyọ kan ṣoṣo lọ́wọ́, òun ló mọ̀ o. Ṣùgbọ́n fáráàlú tó jẹ́ owó ọ̀hún kò pọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ wọn tẹ́lẹ̀, tó jẹ́ ìgbìyànjú ni wọ́n fi ń rí ṣéńjì díẹ̀ tí wọ́n ń ná, ẹ jẹ́ kí wọ́n máa rówó tuntun gbà, kí wọ́n máa rí i ná o. Ohun tí kò kún kì í ṣẹ́ dàálẹ̀. Owó tí ò tó nǹkan lọ́wọ́ ẹni kò lè dohun tí yóò bàjẹ́ síni lọ́wọ́ tàbí téèyàn kò ní tíì ná tán kó tóó di January 31. Ṣùgbọ́n àwọn òǹtajà tí wọ́n ń ṣe káràkátà pẹ̀lú owó ńlá wà níbẹ̀. Wọn ò lè kówó tí wọ́n fi ń tajà pamọ́ sí báǹkì nítorí wọ́n fẹ́ẹ́ pààrọ̀ owó, kí wọ́n wáá máa dúró dìgbà tówó tuntun yóò pọ̀ nígboro. Ẹ̀yin CBN àtẹ̀yin báǹkì àpapọ̀ ní kẹ́ ẹ ṣètò bówó tuntun yìí yóò ṣe kárí. Ẹ kúkú ti sọ iye téèyàn kan lè gbà lọ́sẹ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́. Bówó tuntun bá ti ń kárí lówó àtijọ́ yóò máa kásẹ̀ nílẹ̀. Bí gbogbo ẹ̀ bá jọra wọn ni, péréte ló yẹ kówó àtijọ́ jẹ́ nílẹ̀ báyìí, kó má pọ̀ nílùú mọ́ rárá, kí tuntun ti kárí. Bẹ́ ẹ ṣe tẹ́ ní owó tuntun náà fún wa là ń sùn lé o. Bẹ́ ẹ bá jẹ́ kó ti pọ̀ nígboro ni, kò ní sẹ́nìkan tí yóò béèrè àfikún ọjọ́ kankan. Ẹ tètè ronú àfikún ọjọ́ lórí owó àtijọ́ tẹ́ ẹ ní kó kúrò nílẹ̀ yìí. Bẹ́ ẹ bá sì lẹ́ ò ní í fọjọ́ kún un, ẹ kúkú kó tuntun jáde kó kárí o. Kò jù bẹ́ẹ̀ lọ. Ire o.